Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hello.
Hello, Auntie Adunni. How are you?
Eh? Good afternoon, sir.
How are you?
I'm very fine. You called me.
Good afternoon.
Mo miss call yín, yeah.
I'm sorry about the young lady's predicament.
Yeah, that's a sad one, yeah.
I mean, we'll see what we can do. I'll visit the GoFundMe to see.
Ẹ ṣé gan, thank you, sir. Let me pin the GoFundMe. Ó ti rẹ̀ yín náà àbí?
You see,
Ó wí kí yàn wá.
ó rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí.
Yeah, ó rẹ̀yàn sára wá ní ṣá, man.
Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pọ́mọ tó dání.
Yeah.
Ẹ mọ̀ pọ́mọ tó dání.
Yes, ìyàwó dẹ̀ ló tún wá jẹ́ o. Ìyá ọkọ ẹ̀.
So máa dé, ẹ máa dé ibi rẹ̀ tí mo fi refer sí pé ọmọ tó dáa. Ṣé rí, mo ń wo body language yín nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ program yìí,
Ẹ.
and mo dẹ̀ rí empathy, serious empathy and sympathy for both sex. But ẹni tí ò bá lóye tó, wọ́n á rò pé you are on the men's side, and it's not so. You are on the side of humanity. So I really, really thank you and I appreciate you for that. You see, I think our problem is misplaced priority. A máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, a máa ń pa làpálàpá. This problem is so compound, very, very deep problems. And you begin to tap emotions from both genders.
Bẹ́ẹ̀ni.
Women will have their own perspective of saying it. Likewise, men. I am a man. I am never been a woman, and I cannot be a woman. So I don't know how women feel.
Feel, bẹ́ẹ̀ni.
So, but I know that there is one thing we both have in common. That is the emotional aspect of being human.
Human, bẹ́ẹ̀ni.
Through my journey in life, I am not a young man. You know that.
From your voice, I know.
I am a grandfather. I'm a grandfather.
Grandfather. Ẹ ṣé, we need your wisdom, sir.
You women are naturally gifted. You are wiser than we men.
Correct. Ẹ ṣé tẹ accept.
For example, a 20-year-old lady is far wiser than a 50-year-old man.
Most men will not accept that.
Àfi tó bá kàn pretend. Men are impetuous in nature. You women will analyze things before you come to conclusion. But having said that, men should be pitied more than we women.
They should be what?
Should be pitied. Kéèyàn ṣàánú fún èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ká wò pé wọ́n mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ follow show you from the beginning, sir?
Down. Ẹ́ kí lè rí?
Did you follow from the beginning, sir?
Ẹ mo follow yín.
Okay, where I analyzed that how women get more empathy and support than men.
Mo follow yín. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ rí pé àwọn obìnrin ò like nǹkan tẹ́ ẹ sọ. It's okay láti má like ẹ̀.
Mi ò tiẹ̀ ka comment in time, I was just talking.
Àmọ́ ń wo àwọn comments àwọn èèyàn.
Oh, okay. I was not looking at comment then.
But
I was just talking.
I haven't said that one should be careful to caveat all cases. A ò gbọ́dọ̀ paint all cases with one brush. You have a certain experience. It's your experience. I may not have the same. And it will be unfair of me to judge you based on my own experience. Okay. I have seen a case. A man had many wives. And out of the wives, one of them, I mean, older people, one of them is a grandmother, meaning she has children that are already mothers or parents from different marriage before she married this man.
But after marrying this man, after some time, she had a baby for this man. Okay. And she told the man, she suggested the name that the child should be named to the man, to the husband then. The husband named the child the name she gave her. Do you know that that child is not the child of the man? And the name she named the child was the boyfriend's name.
Boyfriend's name.
Are you getting what I'm saying?
Bẹ́ẹ̀ni, sir.
That is an old woman. You understand? That is an old woman that was so foolish, so gullible, and wicked. Now, so wisdom is not about age.
Bẹ́ẹ̀ni.
A rí àwọn ọmọ ọ̀sìn yìí míì, this Gen Z, bí wọ́n ṣe ń tag wọn pé they are desperate, they are this thing. There are some Gen Z that are far, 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 far better than we grandparents.
Bẹ́ẹ̀ni.
Far, far better, turning values for life. A bad person is a bad person.
Sir, we are not disputing that, sir.
A good person.
Some of us have children and we know they are Gen Z, sir. And what we are trying to point out is, from that angle, is that none of us, just I want to believe you as a grandfather too, will not allow your granddaughter to bring in a 60 or 65-year-old man as a husband.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yes.
Are you going to support it?
Yes.
Are you going to support it, sir?
I will answer it with explanation. I personally, I will not. But sadly, there are some out there that will. That is where I am saying, that's the reason for saying, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ farabalẹ̀ fún mi.
I know there are some, but I am saying ó lójú àwọn tó ń gbarú ẹ̀, sir. Oh. Yes, sir.
Tí mo sọ pé women should be pitied.
But you said you cannot accept it. That's all I need from the answer. So you can go ahead, sir.
So that women should be pitied. Do you know, ṣé mo ń gẹ́ẹ̀ tó pè wọlé tí mo fi pity ẹ̀ mọ́? Many, many young women, even older women that are grandparents now, wọ́n máa ń gbàdúrà kí ìyá ọkọ wọn ti kú kó tó marry ọkọ wọn. I am a Christian, I am a believer. Mo dẹ̀ rí among Christian and amongst people tó wọ́n believe pé ìyá ọkọ ó máa ń dà lérú. So in other words, what I'm saying is this. Ẹ̀yin màmá wa gangan gangan lẹ́kọ́ àwa ọkùnrin. Tí ilé bá bàjẹ́, tí ọkùnrin bá jẹ́ polygamy in nature, check màmá ẹ̀. Màmá ẹ̀ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ tí ń pick ìyàwó ẹ̀ pé ìyàwó tó dá o tó fẹ́ ò dá ó ní ìdèyàn kan sí.
Bẹ́ẹ̀ni, màmá ló máa embrace gbogbo àwọn obìnrin yẹn. You are right. You are right, sir.
Tó ti ń sìn. So nǹkan tí wọ́n kọ́ wa, I'm telling you the truth. Ẹ jẹ́ àwọ̀ both ways. I'm not on men's side. I'm not on Mi bá lo 20 years báyìí.
No, you are right, sir. You are right. Let him. You are right, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ti ń sìn? Age tá a wà yìí, we must say the truth. Àwọn obìnrin wa, àwọn yìí màmá wa, lè máa ń sòdí sídìí yẹn sí wa nínú pé ọkùnrin láti wà macho. Ọkùnrin ò ń sunkún, ọkùnrin láti ṣe báyìí. Ẹ̀ ń kọ́ wa, for example.
No, that was what our parents taught us.
Ó okay fún àwọn ìyá wa.
Some of us generation of today are changing it, sir.
Ẹ gbọ́ mi ná. Ẹ̀hẹ́n. Ó okay fún àwọn òbí wa, àwọn ìyá wa, tí ọmọ ní ọmọ obìnrin tí boyfriend ẹ̀ kó tó fẹ́ àbí ọkọ ẹ̀ kó máa take care àwọn, kó máa take care àwọn àbúrò ìyàwó ẹ̀, kó máa take care ọmọ wọn dáadáa, wọn lọkùnrin tó dáa ló fẹ́.
Ọmọ ọkùnrin ò lè sunkún báwo. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ reverse ni, ọmọ wọn ọkùnrin take care ìyàwó ẹ̀, àwọn òbí ẹ̀, wọ́n máa ogun máa dé.
They won't like it.
Ṣé tí níbi tí mò ń sọ báyìí sí? So èyí tí ò bá ti pé obìnrin, obìnrin á pariwo síta, but àwọn ọkùnrin, èèyàn mélòó la fẹ́ sọ fún?
Bẹ́ẹ̀ni, ọkùnrin mú nǹkan mọ́ra.
Because wọ́n ti kọ́ wa, wọ́n ti kọ́ wa pé men don't cry, gbàmọ́ra.
Men endure a lot. Yes.
Ṣó ti ń sìn? Ọkùnrin dẹ̀ ń bleed ju obìnrin lọ. When it comes to mortality rate, ọkùnrin máa ń kú síwájú obìnrin most times.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti ń sìn? So gíragíra yẹn wà lára ọkùnrin ju ẹ̀yin obìnrin lọ.
You are right, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi switch. Can you please help me to switch back to English, sir?
But haven't kílẹ̀?
English. Help me to switch back to English.
Okay, I'm sorry. I'm sorry. What I meant, or what I'm trying to say is this, that as human nature, humankind, I mean, we should be more sensitive to each other. It's not about chauvinism.
It's not about competition. Yes, you may have had bad experience in life. But then that does not mean you should turn evil person. If you cannot change people, the world, do not allow the world to change you. Now, mothers, I call you mothers, respect with all humility. You are our God on the earth. And as such, men would tap from your vast knowledge of wisdom. Teach us right.
Ẹ jọ̀ọ́ sir, can we stay within the topic we are talking about, sir?
Some of us we are Yes, ma'am.
Is it possible we ẹ bá mi stay within the topic?
I know.
Torí time.
Eh?
Because of time, ṣé mo pa ti lo almost 3 hours already.
Okay,
Can you help me to stay within the topic we are talking about?
I'm sorry. What I'm just trying to say, anyway, to paraphrase it, the only way out is we should try to be human to one another. Be kind to one another because what you sow is what you reap. If women are saying you are going to pay women back in our coins, remember you have male children too. And somebody will pay them, and you may not like it. So, Auntie Adunni, thank you very much. It's not an easy topic.
Yes.
It's something that we can deal and deal and deal based on each other's perspective.
But it doesn't mean we won't discuss it. If we keep running away from it, we can't be running away from it because it's tough topic.
Ah, Auntie Adunni, I have seen a man, very good man, very good man that women will pray for.
Sir?
You understand? This man in his life, for some reason, he's been so, so, so unlucky with women. And I've seen a woman, professional, a woman that is, she married four husbands.
Who is good too.
Not to her own photo, not because she's evil, o, but àwọn alágbèédá ọkùnrin fraudster ló ń wá sílé ayé ẹ̀. At 60 years old, she now met somebody. And when she met that person, she was crying and singing Yoruba song, "Màmá mo mi lọ ẹ fàdúrà sí mi."
Daddy, Can you help us to address this situation of a 65-year-old man going for a 27 something year old girl?
Àwọn èèyàn kan wá ń sunkún. Yes, ma'am. It's sheer wickedness on the man's part.
Kí lẹ feel wípé in future Is what, sir?
It's sheer wickedness and it's abuse.
Sheer wickedness And abuse.
It's psychology. It's the psychological profile.
Why did you say, sir?
You see, you have something like that in the Bible. I can give you an example. One clear example that most people will know is about David when he was old and was stricken in age. The Bible says he was sick unto the point of death.
Bẹ́ẹ̀ni.
Then they went and looked for a virgin for him, thinking that would cheer him up.
They said you should go and look for a maiden.
It's more psychologically.
Ẹni tó lójó ní ìdòkúdò ni, sir. Torójó ní ìdòkúdò náà ni.
It's more psychological than being realist. Because how can a 50, you cannot keep up with her. That's the truth.
Thank you, sir. Nǹkan tí mo fẹ́ gbọ́, I want you men to speak the truth to yourself.
And by the time you die, by the time you die, she will still be young.
Because how can a 60 something, how can a 60-year-old man, a man that is almost 60, you want to remarry?
Ó kàn fẹ́ ìyàwó lẹ̀ fáwọn èèyàn ní wickedness ni. And greed.
Yes, it is okay you've had a bad marriage.
And greed from the woman's part as well.
Daddy, ẹ jọ̀ọ́, hold on, sir. God bless you.
Sheer greed from the woman's part.
From the younger ones, poverty alleviation.
And sadly, nínú ìsọkú ẹ wo sister, ẹ má bínú pé mo interject. And sadly, tí mo yẹ sọ pé men should be pitied, pé ẹ̀yin ìyá wa lẹ́ ń dọ́jú wa, because tí man yẹn bá ń wá nígbà tó ń jẹ ọmọ yẹn jẹ́ girlfriend ẹ̀ tó ń fún lówó, ẹ ti mention ẹ̀ now, ìyá ẹ̀ máa encourage ẹ̀ ni.
Yes, sir.
Bàbá ò kì í ṣe bẹ́ẹ̀ most times, àfi tí bàbá yẹn bá jẹ́ olè olójú kòkòrò tó jẹ́ àkúṣe.
Kí ló bàbá bẹ́ẹ̀, yes, You are right. Most times, I even said it that most times women that encourage this kind of a thing are mostly single mothers. Tẹ́ bá máa wò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
Ibi tí where the father is actually present, the father might not support it. Or kí father sọ pé, "Okay, it's your problem o. Ìwọ ẹ̀yin ilẹ̀ ló ń gbowó, you are the one collecting money from this man. It's not, don't put me into all this."
Bẹ́ẹ̀ni.
So I agree with you.
The man will succumb to pressure.
Now, what happens to the man?
The man will succumb to pressure.
Ngbà tẹ where you are blaming everything on the woman that is enabling the daughter and everything. How about the man, a 50-something year old man, tó mọ̀ pé years of energy òun is limited and all he's thinking of is to go and carry a little baby, to start breeding, to start training, out of wípé
Sister Adunni, I have said it earlier.
Is a weakness.
Men are foolish.
They are foolish.
And if you join, if we are foolish in nature.
Kí lẹ wí, sir? Eh. Kí lẹ, why did you say so, sir?
Hey, money, we get easily excited.
Oh.
Am I not a man? I am speaking of my own gender. I'm speaking of my own kind. Torí mo mọ̀ pé even at my age, let me give you an example. Last born mi ọmọbìnrin. Now, à ń sọ̀rọ̀ nípa marriage. So èèyàn kan ṣọmọ pé gbogbo èèyàn ló ń fẹ́ kí ọmọ òun fẹ́ èèyàn tó dáa.
English, sir. English, sir.
And these people saw me, wọ́n rò pé bẹ́ẹ̀ mi ṣe rí lọ́mọ tèmi ṣe máa rí.
English, sir.
Pé ah, Bishop, ọmọ yín ń tẹ̀sẹ̀ kínní, wọ́n rò pé ìwà tèmi lọ́mọ yẹn máa fi wà. So wọ́n wá introduce àwọn èèyàn sí. Mo ní ẹ gbọ́dọ̀ introduce èèyàn sí ọmọ mi, especially ẹni tó fẹ́ introduce sí, torí pé ọmọ mi máa gbé ṣubú. Woman yẹn wò mí títí. In fact, it's one of the things woman yẹn fi like mi títí dọ̀là. Pé Bishop, òun mọ̀ pé wàá sọ òdodo ọ̀rọ̀. Mo ló máa gbé ṣubú, ó máa balẹ̀ ayé ẹ̀ jẹ́ ni. Ngbà tí àdé wa ń ṣe tí wọ́n máa ń béèrè lọ́wọ́ ọmọ mi, ṣe mọ̀ pé ọmọ mi léèyàn tó fẹ́ fẹ́, ah, ó ní, "Daddy, I don't double date, I cannot double date." Ó dẹ̀ ń double date káàkiri.
Ìyẹn ọmọ yín yẹn.
Ṣé ọmọ tèmi gangan gangan, èmi ni Bishop tó ń sọ̀rọ̀, ọmọ tèmi gan, àwọn ìwà tèmi ò ní. Ṣe understand what I'm saying? Ẹ mi ò lè máa sọ, ẹ ti máa sọ ẹni tó yẹ kó fẹ́ fún yín, ẹ máa lanu, ẹ máa ní ẹ mọ́sùn, ẹ máa ní ẹ ṣe jẹ́ kọ́mọ yín fẹ́. Ṣe understand? Very pretty woman. Ìyá ẹ pretty, èmi bàbá wọn gan ò bàjẹ́. Ṣe understand? And ṣe mọ̀ pé fruit we take after is kind.
But wá, kí ló tí ò wá?
Ṣó ti yé yín sìn?
Níbo ló wá ti mú wà yẹn?
Ẹ
Where did she take that from?
Èmi ò mọ̀. Ṣó ti yé yín sìn? But nǹkan tèmi lè kàn tí mo kàn lè sọ ni pé èèyàn méjì ló ń bí ènìyàn.
Bẹ́ẹ̀ni.
So ìsádà ìyẹn ẹ̀, so mo ti kó dibẹ̀ yẹn.
Ó ti yé mi, sir.
Ọlọ́run nìkan ló ń dá ẹ̀.
Ah, Bẹ́ẹ̀ k'Ọlọ́run fún wa lọ́mọ tán.
Bó ti nǹkan téèyàn, ọmọ tèmi ni mò ń sọ fún yín yẹn o. Nígbà tó bá lè parọ́ bẹ́ẹ̀ fún mi, you can imagine tóbìnrin bá wọlé, máa ń kí ńgbà tó wà ní school, tó wà ní university, máa ń sọ fún wọn, máa ní, "Ah, ẹ pẹ̀lẹ́ o ọmọ mi. Ah, daddy, ẹ kú ilé o, mummy, ẹ kú ilé o, ẹ dẹ̀ ṣojú wẹ́ ibi tẹ́ ti ń bọ̀, àmọ́ bí ẹ ti gbé nǹkan jẹ àmọ́, but ẹ máa ṣojú bẹ́ẹ̀, nothing happened." That is obìnrin.
Obìnrin pẹ́ lóde, ó fògbójú wọlé.
Eventually, fraudster ló lọ fẹ́, ọmọ 19 ló lọ fẹ́, bó o dẹ̀ ní control over it, choice ẹ̀ ni.
Ah. Daddy, ó ti tó, sir.
Sadly.
Ó ti yé mi, sir. Á sọ̀rọ̀.
It is well.
Yes, sir.
Ọlọ́run á bless yín. Ọlọ́run á bless. I saw your body language. In fact, it really betrayed you. You are a calm person. You are passionate about what you do. You may not believe in God anymore. I know you believe in God, but you may not believe in Christian God anymore.
No, I don't.
But Christian God is still real. You know it. Ó kàn sad wípé you fell into one of those things in life.
À sọ yẹn later, sir.
You understand?
Gan, Daddy.
But that, okay, ẹ ṣé. God bless you, man.
Ẹ kú àgbà, sir.
No, I appreciate you.
Màá pè yín tí màá ṣe Ẹ kú àgbà, sir.
Ó dà o.
Yes, sir. All right, guys.
Thank you.
Two more calls and we're gonna stop it for the day. Two more calls. The last two people that are calling, and I have actually multiple calls, but just two more, then we can stop. I'm tired and I need to follow my son to somewhere.
Hello, Aunty Adunni.
Ma.
Ẹ kú iṣẹ́.
Yes, ma. English, please. English.
Definitely, I'm going to. I know I'm going to say that because I know you have to call up from other nations. The thing is that basically, just give me 1 minute. Let me turn down this radio volume. Yeah. The thing is that for these old men coming to Nigeria or going outside where they stay abroad to go pick people, they think it's a selfish desire because they think they are going to pick illiterate or even the ones that went to school among them. So they think they are going to pick people who are well disciplined, properly, they don't mess around, they are virgins, they are this, they are that. Forgetting that people will be people all over the world. When I come across such men, when they come to me, my restaurant, that's where we start talking. I do more of the counseling and the preaching in the restaurant than the church. When you start asking them, And when you start telling them, ah, say hello to your family, oh, that is when story will start, whether with the men or with the women. But mostly for the men, you know what I tell them? I said there are good women and bad women all over the world.
That's true.
You are where you are. There are good women that I know that are in this country that are looking for husbands. One thing or the other happened to them, they had to be single, and most of them are of age. Why don't you look inward? The only thing I advise men who are abroad to do, and even the ladies, is that for you to be sure this person is marrying you genuinely for love, let that person be somebody that has a papers in that country, either as a permanent resident or a citizen.
Or a green card holder. Yeah.
Then you will know that all the papaturu, all the paparazzi, all the lovey-dovey that she'll be doing or will be doing, you will know it's genuine, it's not for papers.
Or a, yeah. It's not for benefits.
It's not for benefit. And then you are cool with it. Then biologically, our age, when we age as a man, as a woman, the pros and cons are there. So if you are going to marry anybody, let it be very close to your age bracket.
At least.
Then you can grow to, yes, you can grow and you can enjoy yourself for many years, for how many years God has given both of you. Not that you go and marry somebody that will become like a slave to you, taking care of you in old age.
And they turn on their taking care, sha. Do they really take care of them?
No, some of them are good. Some of them are kind-hearted.
Some of them, very few are lucky.
But most of them are selfish.
Very few, very few.
Because and then sexually, if you can't satisfy them, there are temptations here and there. This is the civilization is everything is upside down now. So definitely that lady will see some young guys that will like her, and they will start, it will start from somewhere, and eventually they might dump you as an old man. So most women that come from Nigeria, I'll talk of my country now. Most people that come from Nigeria, they just want to come to wherever you are because of the benefit. They just want to use you as a stepping stone to get out of Nigeria. Look at it that way. So most people here, that's what I tell them. Because I say, you want to hear the truth? If you want to enjoy your life here that you are working, look inward. Pray about it. Be intentional. You know what you want in a woman. Everybody, nobody is perfect. But you will see a near to it that you are going to pick from so that you can have rest of mind. So that is what me I will advise people. And most there are some young boys too abroad that are here. They will marry old woman
For benefits.
For benefit. It's vice versa.
It's vice versa.
But the thing is that, but for the men, let me tell you something. As women, no matter how old we are, we can still cook and take care of ourselves.
Anything for benefit does not end well. It never ends well.
But it's the men that suffers in old age more. That's the truth.
Thank you, sis.
So that's all I have to say. Ẹ ṣé.
Yeah. All right, one or two more calls, then we stop it there. Please, whoever I'm calling back, kindly don't waste time. 2 minutes maximum so that we can round up at exactly 3 and go. Okay, somebody said older men should not flaunt. I will even say they should not flaunt anything to get a woman. It's dangerous for them. Hello? Hello?
Hello, Aunty Adunni. Good afternoon, ma. Yeah, good afternoon, ma.
Good afternoon. Ah, ohun gbogbo ń ṣe wá ń jọra báyìí.
Yeah, I was just, ma.
Go ahead. Some of us are being cut off. As how?
Okay, I wanted to share just addition to what you said. Sometimes we would say we don't want some things to happen, but it happened to my sister. She was a doctor. She was introduced to such a man by her professor in Medilag in Nigeria, though. So, but the end result is that normally is the man that will cheat. The man actually fired her. Yes, he was an older man.
So what I was trying to say is we pray that our children, we're saying our children shouldn't meet that kind of person and the kind of family that we come from.
Buy her Azal.
We're not hungry, we're not needing help. But she actually loved the man, but the man didn't love her. So my contribution is that we should pray that our children don't meet those kind of people. My sister was introduced to the person by her professor in medical college. So that was what I just wanted to say.
An elderly man.
Auntie Adunni, thank you so much for all you do. We look forward to your program.
Don't run away. Oh.
We learn a lot from you. God bless you, ma. That was just what I wanted to say, ma.
Thank you. Was the man an elderly man?
Yes, very mean. Yes, ma.
And because most of them have gone through some things that make them kind of, only very few of them are calm, especially where there is no enough money.
Yeah.
Where there is no enough money.
Yes, ma'am.
Yeah, some of them are
No, this one even has money. So it wasn't money. It's just that sometimes we say, oh, there's love. He never liked her. He did it for status thing. Oh, she's a doctor. She's beautiful. She's very young. He did not love her, but she didn't see the time. But we, the family, we all never wanted it. My mom, but my dad had passed away.
Or you thought she could be
My mom refused. She even told the man no and all. But my sister, sometimes this thing, the way life, she didn't need money from him because we were not hungry. But that's just the story. And we're still, it happened 3 years ago. We haven't even recovered from the loss.
Oh, still fresh.
But, ma?
I say still fresh.
It's still very fresh. And that was my only sister. So I tell people, like, I always, when she introduced me to the man, I was like, "Are you sure you're okay? Is this a joke? If daddy were alive, he wouldn't even let you." Oh, I love him. I love him. In fact, ma, that's what I just wanted to say. May God not let our children meet such olori burukus because anybody can introduce them. This was her professor in school. So that's what.
Thank you very much.
Thank you so much, ma.
Thanks for sharing.
Ma?
I say thanks for sharing.
Ma? Yeah, very, very sad one. Yes, ma.
All right, last caller. Last caller, and that will be it for the day. Anyway, hello, caller.
Hello. Afternoon.
Yeah, good afternoon. Please, English. Oh yeah, you are on.
Good afternoon, ma.
Good afternoon. How are you?
Yeah, okay. Yeah, I will speak English. I've been a follower codedly.
Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ń code fún. À ń ṣe fracas.
So this thing we are saying is happening to me life.
Why are you always people? Why are you people say I'm a silent I'm a silent follower? Are we doing fracas here? Tẹ́ ń ṣe silent followers. Can you lower the other phone?
Yes, now. Àǹtí Àdùnní, ẹ wo bẹ ṣe ń wò mí, ẹ wo bẹ ṣe ń wò yín dáadáa. I'm an ardent follower. Kí lẹ wí?
Oh yeah. Help us to like so lower the other phone that you are using to listen to us.
I love you. I love you.
Love you too.
Yeah, I will, I will, I will. Sorry.
All right, go ahead.
So it's happening to me life. My husband, ó dà pé wọ́n ṣoògùn ni. My husband is very nice. Very nice. Wọ́n máa ń ṣàánú gan. So wọ́n ṣàgbọ́mọ yẹn wá. Máníjà wa, obìnrin ni máníjà wa. Ó mú girl yẹn wá kó wá kó wá kó wá bá ọkọ mi fún ìrànlọ́wọ́.
English, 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 English.
Bọ́n ṣe rí i pé Issue. Okay, sorry, English. Sorry, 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 sorry. But they saw that, yeah, they saw that my husband is loaded. He works in a very big company. And as of that time, my husband was 55 years old. That girl was the age of our firstborn, between 19 and 20. It's 10 years in it now. They are set of scammers. So they used jazz to do him. They made sure he married that girl. And they now told him that the girl is an àgbàlagbà. She's a grown girl that is suffering that make her to look so small and petite. So entered into their hand life, and they are still scamming him. He doesn't know what he's doing as I'm talking to you.
Who are they scamming?
So it's prayers that I'm praying, and they are doing is happening.
Baba? Hold on.
Sometimes greed from those people.
Wait, oh, who are they scamming? Your husband?
They're scamming my husband. Yes.
He went to marry a young girl.
They are scamming him. He married them. They are cult of they are gangs of scammers. Yes, married the girl. They make sure he married, they were scamming him. Then they now see that it's like he's going to leave them. So they now push the small girl forward to marry.
He now married the girl.
So he married the girl under, yes, under a guise, under like he should marry her.
Ẹ sọ Yorùbá, àǹtí, kó lè yé wa. Ẹ sọ Yorùbá.
Okay.
Ẹ sọ Yorùbá kó lè yé wa.
So wọ́n make sure pé wọ́n okay, wọ́n make sure pé ọmọ yẹn, okay, ọmọ yẹn wọ́n gbé wá, wọ́n sọ pé 35 years old ni.
Kó máa tọ́jú ọkọ yín.
Meanwhile, 19 years old lọmọ yẹn.
19.
So yes, as I'm speaking to you, when
How old lọkọ yín?
Yes, my husband was 55. My husband is 65 as I'm talking to you now.
Sí ọmọ Is 65 now.
Yes, and the girl is he is still under their is still under their. Yes, my husband is 65.
Okay, girl yẹn, so plus or minus 29.
Now, that's the age of our firstborn.
So Baba is married to the girl.
Yes. As of that time, which was 10 years ago, she was 19, but they lied to him. Yes.
Ah. So are they living together? Abi Baba is the girl is in Nigeria?
The girl, they,
Ṣé wọ́n ti gbé ọmọ yẹn wá?
He's not doing.
Wọ́n ti gbé wá sí America?
Legal marriage. Say I'm a Muslim. So he's doing.
Oh, okay. Polygamous.
So the girl, wọ́n ṣáà ti scheme. The girl has schemed herself. Yes, the girl has schemed. My husband has always ever been saying that he will never marry two wives. He has always been saying, he tell people. So when this now happened, people now said, the people he told, his friends, they now said, "Ah, this man ti kó sọ́wọ́."
So bàbá ọ̀dọ̀ So girl yẹn ni bàbá náwó fún sìn.
You understand? Exactly. And he will be telling me,
Ẹ dẹ̀ jọ ń gbé pọ̀ ni? Ṣẹ́yìn àti bàbá lẹ̀ ń gbé pọ̀?
Yeah. We do. Like he goes, he does this, going to He does going there, coming here, going there, sharing the living.
One shot Bílé olórogún. Back and forth. Ṣé ẹni yẹn bímọ fún bàbá?
Ó ti bímọ, wọ́n ti fọmọ kan jìn. Wọ́n ti fọmọ kan jìn. We don't, for me, I don't know, I'm not sure it's my husband's kini. You understand?
Ẹ jẹ́ kí bàbá determine yẹn fúnra. Ìyàwó ọjọ́ alẹ́ ni bàbá fẹ́. Ṣẹ́yìn ò tọ́jú bàbá ni? Ṣẹ́yìn ò tọ́jú bàbá ni tí bàbá fi lọ fẹ́ yàwó mi?
I have to, mo ní mo bímọ.
Ẹ ọmọ kan ṣe ẹ̀ tọ́jú bàbá ni.
We were married for 20 years now. When it happened, we were married for 20 years. Our marriage was 20 years.
Ṣẹ́yìn ò tọ́jú bàbá ni tán fi lọ fẹ́ yàwó mi? Ṣé ń bá wọn jà ni?
Like he's always shadowing people.
Ok, ibi tó ti ń ṣe àánú náà ti kó sọ́wọ́.
So it's envy. Ẹ ti gbà á.
So bàbá wa tún gbé obìnrin yẹn wá sí Amẹ́ríkà.
No, nísìnyí báyìí, the girl has ó ti manipulate. The girl is now in Canada.
Oh, so bàbá ń shuttle between Canada àti America at 65 years old.
No, he's not. He's not going.
Báwo náà ṣe wá ń ríra wọn?
Oh, you're speaking on phone. And as I speak with you, Auntie Adunni, maybe I should call you offline. As I'm speaking to you now, my husband has never told me pé ọmọ yẹn ò sí Nàìjíríà mọ́. He still goes there. He still goes to the house because àwọn àbúrò ọmọ yẹn wà nílé yẹn.
Ní Nàìjíríà.
So he goes there and still does
Wọ́n dẹ̀ náwó fáwọn àbúrò lady yẹn. Tí Majek, thank you. So wọ́n náwó fún àbúrò lé àwọn àbúrò, àwọn náà ń tọ́jú family yẹn.
Bẹ́ẹ̀ni. Yes.
Ah, yeah, now it's getting clear. So Baba is taking care of the girl's family and the lady too. Baba ti relocate ẹ̀ sí Canada.
Family. And the so and the àwọn extended.
Ah.
Yes.
Ẹ bàbá gbaṣẹ́ nìyẹn, iṣẹ́ tó máa ṣe dọjọ́ kú nìyẹn kó.
And the girl was forced onto him. The girl was forced onto him under scamming, under ogun náà lò.
Ìyẹn náà dà.
So wọ́n dẹ̀ sọ pé àṣé kò rówó ni. Wọ́n jí phones ẹ̀, wọ́n fi mọ wọ́ọ̀tì ọkọ mi. Wọ́n jí phones ẹ̀. They stole his phone where you have a alert for his gratuity and pension.
Person person, thank you.
You understand? So they stole his phones. So when they saw what he was worth nígbà yẹn, wọ́n wá wò pé, ah, ẹja ńlá lélẹ̀.
Ṣé wọ́n wá jí owó wọn ni?
That's why they won't leave him.
Did they steal his money?
Wọ́n jí owó, wọ́n ṣe mọ̀ọ́mọ̀ jókòó tẹ̀ náà.
Ẹ bàbá náwó ni wọn force bàbá láti náwó.
They didn't go away.
Bàbá ló decide àti náwó.
Ah,
So my what I want to bring out in relation to what we are discussing now is that in all of it, à ń lọ, a máa tó lọ kọ́ mi lọ dress up.
sir.
In all of it, bàbá at 65, wọn ò fúnra wọn sinmi, which is what we are trying to discuss here.
Àbí?
Àbí?
Yes.
At 65, he has embraced the bukata of
As I'm talking to you, he doesn't like sexually, I'm not satisfied. He tells me I'm ti dàgbà. His libido. So that girl definitely will be doing something outside, which because my husband is under the influence, he will never believe that she's sleeping around.
Ẹni sùúrù. Ṣé bàbá yìí ń dó ẹ̀yin dáadáa? Ṣé bàbá yìí ń dó yín dáadáa?
Ah uh-uh. Nísìnyí báyìí, the thing dey ó ń ṣubú.
Kí ló ń ṣubú?
And Kíní ò fọ́nṣàn mọ́, ó kàn máa gbé, tó bá ti gbé bẹ́ẹ̀, á máa fọwọ́ kó sí.
Oko bàbá. Kí ló ń fọwọ́ kó sí?
Headquarters.
Oh, bàbá ń fọwọ́ kó ẹpọ̀n.
Okó. Ẹ̀hẹ́n, wọ́n máa fọwọ́ kó, á wá wà lẹ́nu
Á wá wà lẹ́nu ọ̀nà tiyín.
Bẹ́ẹ̀, ẹ̀hẹ́n. Á wá máa sọ Á sọ pé òun ti dàgbà.
Kò ní wọlé.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n náà fọmọ kékeré ṣe?
Àti Àdùnní.
Ẹ má lọ, ìyá mi, ẹ má lọ, ẹ lè gbé wa dé traba stage tàdé ìkẹsà lọ mọ́ mi lọ́wọ́ o. So baba at 65 cannot do well again and he still marry a small girl. Small girl yẹn, ta ló wá ń ṣe? Who is doing the small girl?
So definitely nínú conglomerate wọn, she has somebody tó ń service ẹ̀.
That is helping baba to do the work.
Exactly, but because it's under the influence of their ogun, he doesn't realize that.
He doesn't care. But you yourself know that baba cannot do anything.
Tí ọmọ yẹn lọ
You know that baba cannot do anything.
ó lọ Ọmọ yẹn lọ bá boyfriend ẹ̀ sùn.
So baba, there is something.
But he doesn't realize.
Mo ń gbọ́, àǹtí mi.
Wọ́n gbé òun ní andi.
Ẹ́.
Má.
Ọmọ yẹn, lady yẹn yìí kéré, she's at her peak. Bàbá ò lè ní kó jókòó ti irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo alábímọ, kí ló fẹ́ fi 35 years old káyé yóò má máa lọ sick.
Ah, I tell you, initially, èmi àti ọkọ mi a travel. Ṣe mọ̀ pé girl yẹn ó dẹ̀ lọ bá boyfriend ẹ̀ sùn. Ìgbà tá a dé, tọkọ mi lọ́bẹ̀, tó máa padà síbí sọ́dọ̀ tèmi, tó bá mi sùn báyìí, mo gbé goná, èmi ò dẹ̀ mọ̀ pé mi mọ bó ṣe ń ṣe wọ́n. Oṣù 6 ni mò ń yùdí ni mò ń tó. I'm telling you, I'm telling you, I'm telling you. I'm telling you, Aunty Adunni, This is all just like the other caller ṣe sọ, it's all greed, greed and selfishness.
That's always the problem of multiple partners. Bẹ́ẹ̀ni.
Greed and selfishness and the encouragement from their parents.
Sister mi, You should be in your 50s, àbí?
Yeah, ẹgbẹ́ lèmi àti yín, àti Àdùnní.
Báwo lẹ ṣe wá ń ṣe? How you doing it?
Ẹgbẹ́ lèmi àti, I'm 59.
Okay, èmi ò tí ì wọ 59, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi, ó kù díẹ̀. Báwo lẹ ṣe ń ṣe? How you doing it?
Ah.
As in,
Yeah, I'm just I sorry.
Ẹ ti gba kámú. Àbẹ́ ń lo kí lẹ̀ ń lo?
Ó ra lubricant.
Ẹ́.
No, ó ra lubricant. Ọkọ mi ra lubricant.
Kí náà fi lubricant ṣe?
Tó a máa ń fi sójú ara.
Ẹ bọ̀ kí ni wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́? Is something is not standing again.
Kí lẹ rí?
Ṣebí kí ni wọn ò stand? Is something is not standing.
Ó ń dúró díẹ̀ díẹ̀.
Ẹ manage ẹ̀.
Tó bá ti sáré jó títí ní akọ̀sáré.
Wọ́n á sáré tì í bọ̀.
Mo ti wà ready àbí náà tó kàn sáré wù ní ṣá.
Ah. So tó ń bá wá sáré tì í bọ̀, how many minutes náà fi ń ṣe?
Kí lẹ?
Tó ń bá sáré tì í bọ̀, how many minutes ló máa ṣe kó tó lọ́lẹ̀, kó tó dẹnu kọlẹ̀?
Bẹ́ẹ̀ bóyá tó kàn lè já kàn lè ṣe ká maybe 3 minutes, 5 minutes, 3 minutes noodles ni or 5 minutes.
Ṣúkẹ́ ṣúkẹ́. Because èmi, I'm just thinking pé something that is okay, lubricant yẹn lè jẹ́ kó le tó bá fi ń pa tẹ̀ fi ń pa tẹ̀ fi bá wọn ṣeré.
Bẹ́ẹ̀ni,
Á help ẹ̀ láti le díẹ̀.
á lè wọlé.
Èyà, wàhálà dé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Ah, 65 years old.
Àti Àdùnní àpọ̀ kéèké yẹn greed ni ìforí pé wọ́n rí owó, so owó ló tún máa ń ṣe wọ́n jẹ́ bí ẹ ṣe sọ.
Yeah. Owó ni, because how long ló fẹ́ fi enjoy bàbá tó ti fẹ́ wọ 70? Eh?
I tell you, I tell you.
Kí ló fẹ́ enjoy lára bàbá tí ò lẹ́mìí mọ́?
Ó ti lọ sí Canada sí ó ti lọ Canada tó ti ń lò tó 2.5 years.
Bàbá tó ti wọ demurrage, tó ti wọ
Ṣé kò ní rẹ̀ tó máa service ẹ̀?
Ahí. Ah, ṣé dáwọn ọkùnrin wa yìí máa ń kọjá àyè wọn o, tó yẹ kán rọra fi old age wọn ṣègbádùn.
I tell you.
Ìyàwó tó bá tọ́jọ́ wà nílé, tọ́jọ́ jẹ́ ìyàwó àárọ̀, á manage wọn pẹ̀lú kinní wọn yẹn, ó dìde kò dìde púpọ̀, ó ti di bùkátà. Ẹ wo ìkọjá àyè wọn pọ̀ jèrè.
Àdìjọ máa wà máa kó pàǹdẹ̀.
Ẹ̀yin ṣáà manage wọn bẹ́ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni, àti Àdùnní.
Ẹ̀mẹ́lòó náà wọ́n lè ṣe lọ́sẹ̀ báyìí?
Ẹ ṣeun.
Ṣé wọ́n lè ṣe mẹ́ta lọ́sẹ̀?
Ah, mẹ́ta lọ́sẹ̀ wo? Mẹ́ta lọ́sẹ̀ wo? Ẹni tó jẹ́ pé táwa dùbúlẹ̀ oúnjẹ ló máa wọ ṣòkòtò. Bàbá ní à, báwo ló máa wọ ṣòkòtò àṣìjọ wà lórí bẹ́ẹ̀dì ẹgbẹ́.
Àdẹ̀wà ṣẹ̀ríṣẹ́ báyìí. Sister mi, ẹ ṣe gan. Ẹ reality lẹ kúkú sọ fún wa. There are many marriages and many people are going through. There are many men, they know if they are going through, but they will not sit down in one place. They will still be looking for wahala. This is why I'm saying we do not want justice.
Wọ́n máa fi old age wọn fi máa wá nǹkan tí ò sọnù kiri.
God bless you, ìyá mi. Yóò dà fún yín tí ó pọ̀. Ẹ ṣé.
Ẹ ṣé, àǹtí Àdùnní, kú iṣẹ́.
Thank you, my sister. Ẹ ṣeun o.
I love your program.
I love you too, my sister.
And God will bless your children as well.
Àmín, ìyá mi, àjèrè wọn. Oh.
Take care.
So at this point, no more call. Ẹ má jẹ́ àbá show yìí jẹ́ with any other call. This is the bomb. My darling sister scatter table, because that is the story of many people. My own is that we don't want justice. Hand dey shake, leg dey shake, neck sef don dey shake. Na so everywhere dey shake. And baba grandpa come out. Then because somebody don dey kerewa im wife, or wife don run away with money, or baba sick, small pikin say, "You cannot destroy me. I am just a young lady. I want to enjoy my life." Because the time to enjoy life, na small wife baba dey look for. The time to enjoy life, baba go marry small pikin because he no get money. Instead of baba to look for matured lady wey get money too, make dem dey enjoy life together, whether na 10, 15 years, baba choose to carry small pikin wey family, small small pikin go dey service. Dem say one papa wey we just hear the story. Dem